Je, eh, ni ne nan, ni ne Tiwa Baba. Go. Go.
ALF Yorùbá TV.
Ẹnìkan tiẹ̀ sọ páyànfẹ́ ń bolẹ̀ tí wọ́n ráwọn ìròyìn ajá balẹ̀ tó ní ṣe pẹ̀lú bí ogun bí ogun. Èsì tèmi ni pé iṣẹ́ tẹ́lẹ̀dùmarè bá ti parí kò sí túwò òun náà ni. Lópin ìgbà tẹ́yìn tẹ́jọ́ lólùfẹ́ wọn bá ti sọ pé oṣù yín kò ní rí àwa náà lórí ìkànnì ALF Yorùbá TV. Ẹ jẹ́ máa padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé òun. Kó tó di àkókò ọ̀hún, àwò kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Yorùbá ní bí iná ò bá láwọ kò lè gòkè odò, bẹ́ẹ̀ kí àlejò tó lè dádìyẹ funfun mọ́ nínú sásùn, ó ti lọ́wọ́ ara lẹ́nu ni. Ọwọ́ tẹ alábọ̀dé tó ń tú àṣírí àwọn aráàlú àtàwọn ọmọ ogun ilẹ̀ yìí fáwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Borno àti ìpínlẹ̀ Plateau. Àwọn Fúlàní eléyìí mà ti ṣiṣẹ́ o. Fúlàní ṣekú pa ọlọ́kadà kan lásìkò tó ń ṣiṣẹ́ òòjọ́ rẹ̀ lọ́wọ́. Wọn làwọn ọmọ ìlú rẹ̀ náà bá bínú kógun wọnú ìlú, wọ́n sì dáná sun ilé àwọn Fúlàní náà tó fi mọ́ ọ̀nà wọn pẹ̀lú. Ìrìn àjò Tinubu sí orílẹ̀-èdè UK, orí ọ̀fẹ́ tí kò gbọdọ̀ fòwárù ni o. Mínísítà fẹ́tò ìròyìn lórílẹ̀-èdè Nàìjíríà ló ṣe àlàyé ọ̀rọ̀ náà. Inú wa bàjẹ́, ọkàn wa pòrúurú látàrí ìbúgbàmù àdó olóró ìpínlẹ̀ Borno, a sì gbàdúrà kí Olúwa kó tẹ́ àwọn aláìsí sáfẹ́fẹ́ rere. Igbákejì ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà ló ṣe àdúrà yìí. Àkọsílẹ̀ iye ẹ̀mí àwọn agbésùmọ̀mí tó ti bọ́ lásìkò ìkọlù pẹ̀lú ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ó ní kò dín ní 60, ìyún ní ìpínlẹ̀ Borno nìkan. Káfí ti ìpínlẹ̀ Kogi káfí káàdì ètò nílẹ̀ fún ti àsìkò yìí, níbi tí àwọn agbébọn ti ya bo àgbẹ̀ kan nínú oko rẹ̀. Àgbẹ̀ náà bẹ lẹ́sẹ̀ kan yé tó ń ti ẹsẹ̀ kan ọ̀run nílé ìwòsàn. Mo kí akíyàkú bí ojú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti má darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a sì dáńtọ́ fún ròyìn ajá balẹ̀ Elédùmarè tó fi rọ̀ wá lọ́rùn tó sì fi jíǹkí wa pé ká mọ́ mú wá sójúmọ́ mọ́wòrán ẹ̀yìn tẹ́jọ́ olùfẹ́ wa gbogbo àti gbogbo àsìkò. Ojú tẹ́ fi wo òní fún etí tẹ́ sì fi ń gbọ́ náà kò ní di kókó oníròyìn lẹ́tí gbẹ̀ látẹnu mi àyànfẹ́ Elédùmarè. Ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ lókù tá a máa sísọ lójú eegun rẹ̀. Yorùbá níbí náà bá láwo kò lè gùn kí odò, kí àlejò sì tó lè mọ adìyẹ funfun nínú ìsasùn yóò lọ́wọ́ ara lẹ́nu ni ó jàre. Ọwọ́ ti tẹ alábọ̀dé tó tú àṣírí àwọn aráàlú fáwọn agbésùmọ̀mí tó fi mọ́ ikọ̀ ọmọ ogun lè yìí ní ìpínlẹ̀ Borno àti ìpínlẹ̀ Plateau. Agbódegbà kan fún ikọ̀ ISWAP ní agbègbè tó pè ní Damasak ní ìjọba ìbílẹ̀ Gubio tí ń ṣe ìpínlẹ̀ Borno òun lọ́wọ́ tẹ̀ lọ́jọ́ 15 oṣù kẹta ọdún tá a wọ̀ yìí ní nǹkan dédé aago 11 òwúrọ̀ ó kù ìṣẹ́jú 25 kólù òun lọ́wọ́ tẹ̀. Gẹ́gẹ́ bá ṣe ṣe ní àlẹ́ wípé oníṣe bẹ́ẹ̀ ṣe agbódegbà tó sì ń gba ìròyìn láti ọ̀dọ̀ àwọn aráàlú lọ sí ọ̀dọ̀ àwọn ikọ̀ ISWAP tó fi mọ́ ti ikọ̀ ọmọ ogun lè yìí láti lè mọ ibi tí wọ́n fẹ́ jẹ sí àti ibi tí wọ́n fẹ́ ṣe ìkọlù wọn sí. Bákan náà ní ti ìpínlẹ̀ Plateau, níbi tí ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún tó ti tẹ arákùnrin tó pe orúkọ rẹ̀ ní Ashimu Àdàmú, ẹni tó jẹ́ olórí ìlú tó pè ní Wanka. Yóò mọ yà wá lẹ́nu wípé bó ni olórí ìlú ló ṣe ń gba àbọ̀dè fáwọn ọmọ ìlú rẹ̀, kì í tún ṣàwọn ọmọ ìlú nìkan lolórí ìlú ọ̀hún gbàbọ̀dè fún, tó fi mọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí àti àwọn ọlọ́pàá, pẹ̀lú bó ṣe ní onítú àṣírí àwọn ọlọ́pàá àtàwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù fáwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí ní kọ̀rọ̀kọ́ndù ìjọba ìbílẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá ṣe ní àlẹ́ wípé òun náà ló lọ́wọ́ nínú ikú tó pa àwọn ọlọ́pàá mẹ́ta àti ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ní abẹ́ Operation Enduring Peace ní Wanka tí ń ṣe ìjọba ìbílẹ̀ Dengi Kanam ní ìpínlẹ̀ Plateau. Ọwọ́ ti tẹ òun náà báyìí o, nínú ìtàn sì ní yóò fojú winá òfin tí ó sì gbàdájọ́ òdodo pẹ̀lú bó ṣe ń ṣe ìwà ìgbé, pẹ̀lú bó ṣe ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Plateau. Àwọn Fúlàní eléyìí ti ṣìṣe ò, bẹ́ẹ̀ ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti tọ́wèrè lọ́jà. Fúlàní pa ọlọ́kadà kan lásìkò tó ń ṣiṣẹ́ òòjọ́ rẹ̀. Wọn làwọn ọmọ ìlú náà náà bá ṣe bẹ́ẹ̀ kógun wọnú ìlú, wọ́n dáná sunlé àtọ̀nà àwọn Fúlàní, kódà ẹ̀mí Fúlàní kan ó bá ìṣẹ̀lẹ̀ náà lọ.
Láàrin abúlé tó pè ní Zanzan àti abúlé Jama'are Fulani Settlement níbẹ̀ ní ìpínlẹ̀ Bauchi, ó ní ìkọlùkọgbà ọ̀hún ti wáyé. Ètò bẹ̀rẹ̀ láti ọjọ́ 15 oṣù kẹta ọdún tá a wà yìí ní nǹkan dédé aago 8:30 òwúrọ̀. Gẹ́gẹ́ bó ṣe ṣe ní àlẹ́ wípé arákùnrin tó jẹ́ ọlọ́kadà Saleh Ibrahim, ẹni ọdún 35, ló ń ṣe ọ̀kadà lọ pẹ̀lú ènìyàn tó gbé sẹ́yìn nílẹ̀, tó sì gba òpópónà ìlú tó pè ní Fúlàní Jama'are Settlement, léyìí tó jẹ́ ìlú ti àwọn Fúlàní ọ̀hún, níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sí ọlọ́kadà náà, wọ́n sì sá ní àdá níṣàkúṣà tó fi padà gbẹ́mìí tó sì gbẹ̀kuru jẹ lọ́wọ́ ẹbọra ní ilé ìwòsàn. Nígbà tán ní ẹni tó gbé lẹ́yìn ló bẹ lẹ́sẹ̀ kan yẹsẹ̀ kan ọ̀run, tó sì ṣàlàyé tí ojú wọn rí ní ojú ọ̀nà nílùú àwọn Fúlàní darandaran ọ̀hún. Sí ìyàlẹ́nu, níṣe ni àwọn ọmọ ìlú ní kóra wọn jọ lé ní méjì ní ìyún ìlú Sansan ní ọjọ́ kejì, táwọn náà sì lọ ṣe ìkọlù sí ibùdó àwọn Fúlàní darandaran ọ̀hún. Ká mọ́ fọ́rọ̀gùn, wọ́n dáná sunlé sun ọ̀nà, wọ́n tún ṣekú pa Fúlàní kan tó pe orúkọ rẹ̀ ní Yàyà Haruna, ẹni ọdún 35, nínú ètò náà gbèkú jẹ lọ́wọ́ ẹbọra. Ọ̀rọ̀ ti wá di yánpọnyánrin báyìí kó tó di pé ikọ̀ ọmọ ogun lè yàtọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù wọ́n padà lọ rèé dá sí ọ̀rọ̀ ọ̀hún. Nǹkan ti bàjẹ́, wọ́n ti sọlé àwọn Fúlàní ọ̀hún, wọ́n ti sọ di ahoro nínú ìtàsí ní àwọn náà lè káwọ́ gbéra káwọn Fúlàní káwọn máa ṣe bó ṣe wù wọ́n lórí ìran tàwọn náà. Ìrìnàjò ààrẹ Bọ́lá Ahmed Tinubu sí orílẹ̀-èdè UK, orí ọ̀fẹ́ tí kò gbọ́dọ̀ fòwárù la rí gbà o. Mínísítà fétò ìròyìn ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹ rántí pé lánàá tí ń ṣe ọjọ́ 17 oṣù kẹta ọdún tá a wà yìí, òun lààrẹ Bọ́lá Ahmed Tinubu balẹ̀ sí orílẹ̀-èdè UK ní ẹ̀yìn tó gba ìwé máa bọ̀ wá kí mi láti ọ̀dọ̀ King Charles ẹlẹ́ẹ̀kẹta, ètí ó mú ìyàwó rẹ̀, ìyún Sẹ́nitọ́ Olúrẹ̀mí Tinubu, tó mú dání lọ sí orílẹ̀-èdè UK. Ọ̀gọ̀rọ̀ oríṣiríṣi ọ̀rọ̀ ló ti jáde láti ọ̀dọ̀ ọmọdéde Nàìjíríà lórí ìgbésẹ̀ àti ìrìn àjò ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ilé rẹ̀ ń jò, síbẹ̀síbẹ̀ ó tún padà lọ ṣe ìrìn àjò. Àmọ́ nígbà tí mínísítà fétò ìròyìn àti ìlanilọ́yẹ̀ Muhammadu Idris tó mọ̀ ṣe àlàyé ọ̀rọ̀, oníṣẹ́ àmọ́ parọ́ tanra wa, orí ọ̀fẹ́ ńlá ó ní orílẹ̀-èdè Nàìjíríà rí gbà ó pẹ̀lú bá a ṣe ní àǹfààní láti ṣe àbẹ̀wò sí orílẹ̀-èdè UK. Èyí tó ṣe ní àlẹ́ wípé láti ọdún 37 sẹ́yìn, 1989, onírúurú ọ̀fẹ́ bẹ́ẹ̀ ló ti wá fún orílẹ̀-èdè Nàìjíríà sẹ́yìn. Onírìn àjò ọ̀hún ló sì so èso rere fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀, torí pé ibẹ̀ lààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò ti ṣe àlàyé àti ìfọ̀rọ̀jíròrò pẹ̀lú ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà, tó fi mọ́ ètò ọrọ̀ ajé àti oríṣiríṣi oníranran àwọn nǹkan míì tààrẹ Bọ́lá Ahmed Tinubu tó dì níyà láti lọ bá ẹni tó jẹ́ Prime Minister ní orílẹ̀-èdè ọ̀hún àti King Charles ẹlẹ́ẹ̀kẹta. Nínú ètò òṣìṣẹ́ náà lẹ́wí pé orí ọ̀fẹ́ tá a gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ fọwọ́ yẹpẹrẹ mú ó ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà náà rí gbà lásìkò yìí. Wọ́n fi tìlù tìfọn, wọ́n fi kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu káàbọ̀ lórílẹ̀-èdè UK. Ọlọ́wọ́ bọ́tìnì wà ẹgbẹ́ wà débẹ̀.
Mommy's team. Mommy's team. Mommy's team. Ọmọ olódò rẹ̀.
Ẹ káàbọ̀ padà. Ọwọ́ iwájú náà látùjọ máa sún sí ọjà rí. Irú ìwà inú wa bàjẹ́, ọkàn wa sì pòrúurú látàrí ìbúgbàmù àdó olóró tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Borno. A sì gbàdúrà kí Olúwa kó tẹ́ àwọn ènìyàn tó ti dá láìsí, kó tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Igbákejì ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹ rántí wípé mọ́júmọ́ àná tí ń ṣe ọjọ́ 17 oṣù kẹta ọdún tá a wà yìí, ó ní ìbúgbàmù láabi náà ló wáyé ní àwọn ààyè mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Borno, ètò ti ṣe ikú pa ènìyàn 35 nínú ìta sì ní ó lé ní 100 Tó ti farapa, tó sì ń gba ìtọ́jú lọ́wọ́ ní ilé ìwòsàn lásìkò tí igbákejì ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Kashim Shettima, tó wá ń ṣe bẹ́ẹ̀ ṣe àdúrà ìkẹyìn fún ààwẹ̀ Ramadan tá à ń gbà yìí ní olúùlú ilẹ̀ tí í ṣe Àbújá. Ibẹ̀ ló ti ṣe àdúrà, tó sì ṣe náà rẹ̀ wípé ọkàn àwọn bàjẹ́, bẹ́ẹ̀ nínú àwọn kò dùn sí ìṣẹ̀lẹ̀ láabi tó ṣẹlẹ̀ yìí nílẹ̀, tó sì ní lásìkò yìí a gbọ́dọ̀ gbàdúrà fún ìjọba tó ń bẹ lóde yìí, kí Olúwa kó ran ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́ láti lè ṣẹ́gun àwọn oníṣẹ́ láabi tó ń domi àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Nígbà tí ó tún tẹ̀síwájú, ó ní kò sí ẹ̀sìn kankan èyí tó fi ààyè gbà àbí tó fi ààyè sílẹ̀ fún ẹnikẹ́ni láti máa ṣekú pa àwọn ènìyàn gẹ́gẹ́ bí àwọn agbésùmọ̀mí yìí bí wọ́n ṣe ń ṣe lásìkò yìí. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n fún wa ní fọ́nrán rẹ̀ níbi tí Kashim Shettima tó ti padà ṣàdúrà wípé kọ́lọ́run ọba àlá kó tẹ́ àwọn ènìyàn náà sí afẹ́fẹ́ rere.
I ask that you continue to remember our nation in your supplications. Pray for our country across every sector. As a parent prays for a child whose future cannot be abandoned. Pray for President Bola Ahmed Tinubu and all in strategic positions that Allah grants them wisdom, courage, sincerity, and equity in service. Pray that He shields our land from turmoil and makes Nigeria safe, stable, and prosperous. May the lives of innocent souls, 25 of them that were blown to smithereens in Maiduguri last evening, be rest in peace.
Ẹ tún káàbọ̀ padà. Ká tún máa sún sí ọwọ́ iwájú báyìí. Àkọsílẹ̀ iye ẹ̀mí àwọn agbésùmọ̀mí tó ti bọ́ lásìkò yìí ti lé ní 60, èyí ní ìpínlẹ̀ Borno nìkan. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, Operation Hadin Kai, àti àjọṣepọ̀ àwọn ọmọ ogun ojú òfurufú onímọ̀mà ti ṣe ikú pa àwọn oníṣẹ́ láabi ikọ̀ ISWAP 61, 61, tí wọ́n ti gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra báyìí ní ìlú kan ṣoṣo tó pe orúkọ ìlú ọ̀hún ní Malam Fatori, tí ń ṣe ìjọba ìbílẹ̀ Abadamu ní ìpínlẹ̀ Borno. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe náà lẹ́yìn pé àwọn oníṣẹ́ láabi ikọ̀ ISWAP náà ni wọ́n ti ní ìfàyàbalẹ̀ àti wípé ọkàn wọn balẹ̀ pé báwọn bá ṣe ìkọlù sí ibùdó àwọn ọmọ ogun ilẹ̀ yìí, àwọn yóò tún ṣe bẹ́ẹ̀ jẹ́rí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí. Ṣùgbọ́n tí wọ́n mọ̀ wípé àlá tí ò lè ṣẹ òun lọ̀rọ̀ wọn, bẹ́ẹ̀ lọ̀rọ̀ tó ti yí padà sí ti àtẹ̀yìnwá tó ti máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Níṣe ní ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí àtàjọṣepọ̀ àwọn ọmọ ogun ojú òfurufú náà ṣe bẹ́ẹ̀ gbárùkù ti àwọn oníṣẹ́ láabi náà, tó sì jọ rọ̀jò ìbọn léra wọn lórí. Gẹ́gẹ́ bá ṣe ṣe náà lẹ́yìn pé lẹ́yìn tí ogun náà tó rọlẹ̀, òǹkà àwọn oníṣẹ́ láabi ikọ̀ ISWAP èyí tí wọ́n ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra ó ní kò dín ní 61, 61, náà ti ṣe bẹ́ẹ̀ dẹni àkọlẹ̀bò báyìí. A gbìyànjú láti ní fọ́nrán ọ̀hún lọ́wọ́, ṣùgbọ́n níṣe ni wọ́n fi léde síta látàrí bá ṣe ní ó ṣe bẹ́ẹ̀ tako òfin àti ìlànà ìkànnì ayélujára pẹ̀lú bá ṣe sùn sínú àgbàrá ẹ̀jẹ̀. Àmọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé ìkànnì ALF Yorùbá TV adáńtọ́ àṣìyàtọ̀ tó bá ti kú ká ṣe bẹ́ẹ̀ wárò àwọn nǹkan báyìí jáde. Tẹ́ bá wá fẹ́ rí o, ẹ kàn sí wa lórí ìkànnì WhatsApp gẹ́gẹ́ bí ìṣe wa, á sì máa fi ránṣẹ́ sí yín. Ká fi ti ìpínlẹ̀ Kogi ká fi ṣe dédé, ká fi ṣẹnu wá dédé síbi fún ti àsìkò yìí, ká sì fi káàdì ètò nílẹ̀. Àwọn agbébọn náà ya bo àgbẹ̀ kan nínú oko rẹ̀. Àgbẹ̀ náà ti dèrò ilé ìwòsàn tí ń bẹ lẹ́sẹ̀ kan yé tó ń ti ẹsẹ̀ kan ọ̀nà báyìí. Ní Ẹ̀gbẹ́, ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Yàgbà tí ń ṣe ìpínlẹ̀ Kogi, ó ní ìkọlù náà ti wáyé lánàá, ọjọ́ 17 oṣù kẹta ọdún tá a wọ̀ yìí, pẹ̀lú bá ṣe ṣe náà lẹ̀ wípé àgbẹ̀ kan tó pe orúkọ rẹ̀ ní Kúnlé ó wà nínú oko rẹ̀ lẹ́ni tí ó ń ṣiṣẹ́ oko lọ́wọ́, kó tó di wípé àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí wọ́n wọnú oko náà, tó sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kíkankíkan, níbi tó ti yìnbọn fún arákùnrin ọ̀hún tó sì ń bẹ ní ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run báyìí. Ìlú Ẹ̀gbẹ́ àti ìjọba ìpínlẹ̀ àti ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Yàgbà lápapọ̀ ló ti wà nínú ìlà ìlú àìsí ètò ààbò láti ọjọ́ tó ti pẹ́. Àfi k'Ẹlẹ́dùmarè kó tètè bá wa dá sí ohun gbogbo tó ti porúkúmuṣù lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ wá fẹ́ léun náà ṣẹ́nu mi dédé síbi torí kò ní dùn kó pọ̀ ṣókí, òun náà ní ọbẹ̀ oge. Àmọ́ kí n tó máa lọ, mọ́ kí gbogbo mùsùlùmí àtàwa ọmọlẹ́yìn Kristi wípé a kú ìmúra pọ̀pọ̀ sísìn ọdún, àtàwa lẹ́sìn kan àbáláyé wípé ọdún ayọ̀ òní oníkálukú wa yóò ṣe. Èmi wàá máa fi àsìkò yìí, àyànfẹ́ Elédùmarè, máa béèrè nǹkan ọdún mi lọ́dọ̀ yẹn tẹ́ jẹ́ bàbá àti màmá mi lórí ìkànnì ALF Yorùbá TV. Ẹ má bínú o bí n bá ti ń darúkọ yín, ẹ jẹ́ kí nǹkan ọdún mi náà kó sì ṣe bẹ́ẹ̀ kó máa wọlé. Mo dákọ bàbá mi Àbáyọ̀mí Ọlásùpọ̀ láti orílẹ̀-èdè Amẹ́ríkà. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń ṣe bẹ́ẹ̀ kàn sí wa ní gbogbo ìgbà. Nǹkan ọdún àyànfẹ́ Elédùmarè Ẹ jẹ́ kó máa wọlé o. Bẹ́ẹ̀ ni bàbá mi Adélùsì Michael, gbogbo wa náà òun lọ lọ́dún. Èdùmàrè ò ní jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká sọdún abo ọdún tó yakọ, òun náà ní ọdún tó yabo ẹnu mi àgò, òun náà ní àjọ máa ṣe. Bẹ́ẹ̀ ni màá mi Babalọ́lá, ẹ̀yin náà nǹkan ọdún mi ẹ bá ń fi ránṣẹ́ gẹ́gẹ́ bí ẹ ṣe máa ń ṣe ní gbogbo ìgbà. Máa mi agbanilágbàtàn, ẹ mo tọrọ nǹkan ọdún mi o lọ́wọ́ tẹ̀yin náà. Èdùmàrè kò ní fi wá sílẹ̀ nígbà kankan. Ìyá mi Ọlámídé àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lórí ìkànnì Ẹlẹ́bí Yorùbá TV tẹ́jú olólùfẹ́ wa, à ń yọ̀ síra wa lọ́rùn ní. Èdùmàrè ò sì ní gun yín nípa lágbára lọ́wọ́ Elédùmarè yìí títí dìgbà tá àtúnjọ máa pàdé lórí ìkànnì Ẹlẹ́bí Yorùbá TV tá a wà yìí.
ALF Yorùbá TV.